Clap, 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 clap. Madam No Network, first appearance to come and say hello to our fans. Hello to our fans. Oh my God. Oh my God. Special recognition to another wonderful thing, Seyi Michael in the building. God bless you. Wow! Ẹ pàtẹ́wọ́ náà. Ẹ gbà engineer microphone. Ẹ pàtẹ́wọ́. Mama, you are welcome, ma. You are welcome. Ṣé ẹ máa kọ́ tá à ń ṣe mí ṣá?
Mi ò gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́.
Ṣé ẹ mọ nǹkan tí à ń ṣe ń bì ṣá?
Ẹ́.
Ṣé ẹ mọ orúkọ ẹ tó ń ṣe birthday lẹ́nìí?
Ẹni pé.
Orúkọ ẹ tó ń ṣe birthday lẹ́nìí.
Amen.
Ẹni sùúrù, wọ́n máa gbọ́ mi sìn, wọ́n máa gbọ́ mi sìn, wọ́n máa gbọ́ mi sìn. Apá abiri network wà, apá abiri network wà. Màmá, ṣé ẹ mọ orúkọ ẹni tó ń ṣe birthday lẹ́nìí?
Láyéláyé mi ò lè sáré láti bíbá ìkéde.
Ẹ má sáré lóṣòdì. Ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún ìyá ẹ̀ jọ̀ọ́ tó lọ. You know what I love about her? You know what I love about her? Her style of comedy is unique and stand out. Kò pé méjì. Kò pé méjì, ẹ pàtẹ́wọ́ náà, ẹ pàtẹ́wọ́ náà. Àbí ṣé kí n fún ọ lọ́wọ́, ṣé kí n ná ọ lọ́wọ́ ni? Ṣé kí n ná ọ lọ́wọ́ ni? Ẹ jẹ́ ìyá mi 50,000. Ẹ jẹ́ mi 50,000 ẹ lò mọ́. Sáà.
I know. We are in the church. I'm now a pastor. I want to teach somebody.
Ṣe fẹ́ wọ́n ìrìnàjò orí ayé gbogbo agbára ìgbàgbọ́ àwọn bí ọtí wọ́n ìgbà pé bọ́ọ̀lù máa lọ ènìyàn ayé Ọlọ́run lókè àsọ̀rọ̀ máa yẹ ẹ̀rọ bá ìgbàgbọ́. Èrè lórí súnmọ́ ènìyàn fi ayẹ̀wò Ọlọ́run àjẹsẹ́rẹ́ bí ìyàwó olùgbàlà ṣoṣo la jẹ́ inú ọlọ́. Àìní tí ọlọ́run ló níbo ló fi tolúwa sí o? Òjò oṣù dẹ́dẹ́dẹ́ a ò mọ̀ mọ́ bí tó bá yọ̀ sí o. Ènìyàn lọ́rọ́ ṣe Ọlọ́run bẹ́ẹ̀ lókè àṣọ̀rọ̀ Dáfídì ọjọ́ òkú òyìnbó láyọ̀ òyìnbó ìgbàgbé. Mr. Timothy, ọlọ́lá tí mo bá rògbò lọ́gbà tó lè fẹ́ sọ̀rọ̀ ẹ lọ́wọ́. Àmì kò láyé tí àrògbò mi, òkè gbà fíjì ní ìjà. Ó ní ìwọ ọmọ kékeré, ìwọ ló fẹ́ fẹ́ níjà. Bàbá tiẹ̀ jẹ́ lọ́wọ́, ṣé ni mo fà ẹ́ lápẹ́pẹ́pẹ́? Ó fẹ́ pẹ́ bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́. Onílé Dáfídì wá fún Yéṣu, onílé ọjọ́ kó ọtí pé. Mo sọ̀rọ̀ lórúkọ lọ́wọ́ ẹni tí wọ́n pè ní ìjà. Ká má fọ̀rọ̀ ọgùn lọ́wọ́. Àwọn méjèèjì wọ̀ lọ́wọ́ tọ́jú. Wọ́n mọ̀ tó bí owó. Wọ́n mọ̀ tó bí owó. Gòláyátì fò ṣọ́ra. Gòláyátì fò ṣọ́ra. Ẹ má pàdé alágbára. Ẹ wá wà ní àṣojú. Ó ní òtún gbàgbọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lókè ó jẹ́. Lọ́wọ́ wípé ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló bí mi. Tí wọ́n sì ìwọ kọ́ ló wọ́ mi dàgbà. Àwọn ìyẹn. Ẹ̀ka tó dé ẹ̀yìn kọ́ lọ́wọ́. Ẹ̀yìn kọ́ lọ́wọ́. Ẹ̀sìn sọ̀rọ̀ bí Elédùmarè. Àṣẹ óyá óyá ọ̀tún gbọdọ̀ balẹ̀. Ìfẹ́ tí wọ́n ti lé lórí tèmi, ẹ bá mi kí ọ̀dọ́ ilé, ẹ bá mi kí tìjọ́ ní ẹsẹ̀ kì í lówó bọ̀rọ̀ dé. Ẹ bá mi kí sẹ́ẹ̀kì entertainment, alálàyé gbajúmọ̀ mi, àní ọba tí ń dàgbà Two, three, what? Put your hands together for this wonderful artist, please. Oh, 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 yeah. I want you to give him. Olùsọ̀jú Ọmọ́táyọ̀, daddy mi tó ṣọ ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí èṣù lò wá o. Ó ní ìràwọ̀ mi yọ lókè. Àwọn ọ̀nà tí wọ́n wá máa bọ̀ nìyí. Ìràwọ̀ mi yọ lókè. Àwọn ọ̀nà tí wọ́n máa bọ̀ nìyí. Lójú àríṣà wọn ló lè kára rẹ̀. Ṣọ́fẹ́ ló lè kára rẹ̀. Ṣọ́fẹ́ ló lè kára rẹ̀. Ṣọ́fẹ́ ló lè kára rẹ̀. Ìràwọ̀ tó ń lọ tí ó ṣe òde ta. Ó ní ìràwọ̀ tó ń lọ láàrú tí ó ṣe òde ta. Ọlọ́run kí bàbá yìí mú kó ìwé. Bàbá ìdílé ìwé. Aláṣẹ kẹ́fíìsì ìwé. Bàbá ọ̀ṣì ìwé. Ọlọ́lá tí mo bá rẹ̀ dé mi o. Ọ̀lọ́lá gbajúmọ̀ mi. Ó ní àwọn ọ̀pọ̀ lóde lóde. Báwo ló ṣe fẹ́ lóde lóde? Ó yá tún lọ bọ́ èèyàn ló sọ èèyàn. Ẹ bá mi kí tí ọdún entertainment. Ọlọ́lá tí mo bá ròde. Ẹ bá mi kí ọlọ́lá mi sàmọ́ ìlú o. Mínísítà tí ìṣòro bá ròde. Bóyá kí ìṣàlùbá lòdì. Ó ní èèyàn ló sọ èèyàn. Èèyàn ló sọ èèyàn o. Ọlọ́lá tí mo bá ròde. Ọlọ́lá yóò bá mi ròde. Bóyá ó ní lànà àdàbò. Ṣe bí ọ̀nà lànà sórí lókun wa. Ṣe bí ọ̀nà. Ọ̀dọ́ lọ́wọ́ rẹ̀ ọlọ́lá tí mo bá ròde dájú mi tó ṣe. A ní ọ̀rọ̀ Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Kí ló sọ sẹ́ ayé ìgbà? Ó fọrùn ṣe. Ọ̀run bá bàbá ìlú ó fàyè ṣàkóso sí ìgbà. Ọlọ́run tó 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 tóbi Ọlọ́run náà. Ó ṣe wọ́n níbẹ̀ wípé kí wọ́n tún ní sọ̀tún lọ. Àwọn eléyìí wọ́n fọwọ́ ṣeré ọlọ́lá tí mo bá ròde. Ẹgbẹ́ mi kí kìí ọ̀dọ́ ilé sí wọn aláṣẹ kẹ́bí fẹ̀sì eléyìí aláṣẹ kí lórí tún sọ̀tún lọ. Olúwa ọ̀fẹ́ lọ bọ̀, ọ̀fẹ́ lọ ṣọwọ́. Ọ̀fẹ́ lọ fi ní ìṣẹ́ ọ̀fẹ́ lọ wọ̀nyí, ọ̀fẹ́ lọ ṣọwọ́. Ọ̀fẹ́ lọ fi ní ìṣẹ́. Olúwa wípé ta ló sọ pé kò mọ̀ kí wọ́n? Ọdún ìlú ọ̀tá. Ọdún ìlú ọ̀tá. Ó ṣe é ṣe ọdún lápò. Ta ló sọ pé kò mọ̀ kí wọ́n? Ọdún ìlú ọ̀tá. Ọdún ìlú ọ̀tá. Àwọn ọmọ tọ́lọ̀ àti bọ̀lọ́yà, àwọn ọmọ ní ṣokoṣoko, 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 àwọn ọmọ ní wọ́n tọ́ àti bọ̀lọ́yà, àwọn ọmọ ṣokoṣoko. Ẹlẹ́kìí tó máa lọ, èmi ni Olúwa. Wàá ti máa bọ̀. Wàá ti máa bọ̀. Ọ̀pọ̀ àti ògùn.
Lọ́wọ́ fún kílò mo wà bí fún ṣòro tí èmi nínú àwọn ẹ̀ 50K mo fẹ́ fún fún fẹ́ fún fẹ́ òkè. Mo gbọ́ ẹ̀yà ló ń sọ ìjọba wọn kọ́ wọ́n gbọ́ ẹ̀. Ọlọ́wà ní Mr. Money kò sí wèrè. Ṣòtì ní báyìí, wàá wá mẹ́tẹ́ ṣáájú àwọn àmọ̀ tó ń ṣe ṣọ́ọ̀gbá àwọn òṣèré MC wèrè tó dábàá tilẹ̀ ní wèrè lọ́dọ̀ wọn. 32 years kò sọ́wọ́ náà yóò yẹ owó ẹ̀rí tí wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ dáadáa. Wọ́n sọ́ni gbogbo state rẹ̀ yìí wọ́n kò state àwọn ògùn yìí. Àwọn ìlẹ́kọ̀ọ́ tó ní ẹsẹ̀ ilé iṣẹ́ ìyàwó ní Kevin Schools àwọn ọlọ́run fún wa. So mẹ́tẹ́ champion ní wọn tó ṣe. Kẹ́ni owó ọwọ́ ẹ̀ ò ní tọ́ ọlọ́ ò ní parun. Àgbà wa ṣáṣá ló gbé yá pé òní gbẹ. Ọmọ iná mi ọfà ló ṣe ọfà ló ta balẹ̀ kó tó sòṣì ọ̀rọ̀. Orí ẹ̀ ti pé sí ó jẹ́ ó ṣe kùtù ló ti kùtù báyìí. Ó lọ kùtù sí olùsọ̀yí olóṣì ẹgbàgbọ́ rẹ̀. Ó máa gbowó ó lọ́rọ̀ lẹ́nu wọn tó fẹ́ wọ́n wò. Ṣùgbọ́n àwọn òláìkọ̀rọ̀ tó dápà tilẹ̀ sọ̀rọ̀ tó máa mọ́ wá. Àwọn eléyìí olówó àwọn akọ́tù olówó ló ń dá wa lò bó ṣe wà ó fọ́ wa lówó ó sì gbowó tó fún mi last week òun rè kámúlì wọn ò bí kú ó máa fún wa lówó. Ìwọ náà máa gba wọn tó lé sọ̀rọ̀ òṣì tó fẹ́ máa tilẹ̀ sọ̀rọ̀ gidi kó gbowó ìwọ òṣì.